Kí ni nǹkan tó fẹ́ gangan? Because embarrassment yìí ti pọ̀jù fún mi now and I can't take it anymore. Kí ni nǹkan tó fẹ́?
Ní gbogbo ìgbà báyìí náà ni mo máa ń bi Kéjì léèrè pé kí ni tó o fẹ́ gbà gan-an lọ́wọ́ Bíọ́dún? Kò lè sí kankan fún mi o, àmọ́ léyìí tó wá béèrè fúnra rẹ̀ nísìn. Àǹtí, ẹ gbọ́, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ọkọ àbúrò yín gan? Ẹ sọ ká gbọ́.
Àmọ́ ọ̀nà tí orí òfin ní ṣẹlẹ̀ mọ́ ni pé kí n máa ṣiṣẹ́ lọ́ndà Bíọ́dún. I mean, kémi àti ẹ̀ súnmọ́ra wa pẹ́kípẹ́kí, kí n di bí personal assistant ẹ̀, débi pé tó bá ń lọ síbi kan báyìí, àjọ máa máa lọ ni. Ṣáà gbọ́dọ̀ jìnnà síra wa, a gbọ́dọ̀ máa ríra wa lóòrèkóòrè. Tó bá wọnú ihò lọ, kí n bá wọnú ihò lọ. Tó bá lọ sókè, kí n bá lọ sókè. Tó bá lọ sísàlẹ̀, kí n bá lọ sísàlẹ̀.
Kejì. Ẹ̀rí àlá tí ò lè ever ever ṣẹ nìyẹn. Never ever kí wọ́n jẹ́ personal assistant tèmi, kó wá máa ṣọ́ mi lọ́wọ́, kó máa ṣọ́ mi lẹ́sẹ̀. Kò lè ever ṣẹlẹ̀.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ lẹ́nu, bòtòbòtò ló ń sọ lẹ́nu ẹ̀. Kó o súnmọ́ ọkọ àbúrò ẹ̀ pẹ́kípẹ́kí, kó o bá wọ ibi, kó o bá wọ ọ̀hún, nítorí kíni?
Òṣì kò dára, kórí má fòṣì bẹ̀ wá wò.